Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́run má ṣe mí bí ó ṣe wù mí o. Ọlọ́run má ṣe mí bí ó ṣe wù mí o. Ọlọ́run má ṣe mí bí ó ṣe wù mí o. Ọlọ́run má ṣe mí bí ó ṣe wù mí o. Tòrẹ́ni tí ó mọ́ná ló ń lépa kádàrá káàkiri. Ẹni tí ó mọ́ná ló ń lépa kádàrá káàkiri. Ọlọ́run má ṣe mí bí ó ṣe wù mí o.
Ìbà fọlọ́wọ́ bá o. Ọlọ́run ọba bá kìkì. Ọlọ́ba àjíbẹ̀. Ọba lánàá, ọba lẹ́nu, ọba lójoojúmọ́. Ọlọ́run ọba tí ò ní kú. Àṣẹ ní ti ọmọ Èdùmàrè. Gbogbo títóbi ẹ̀dá láyé. Àṣẹ lọ́wọ́ Elédùmarè, lọ́wọ́ Ọlọ́run ọba ni. Òun ní kápá gbogbo ayé wà lọ́wọ́ ẹ̀. Gbogbo mi máa bẹ wọn láyé. Àìlé wá sí ìlú lọ́wọ́ Ọlọ́run ọba ni. Àìtún níbẹ̀ mọ́. Ara ṣẹ́ Ọlọ́run ọba ní o. Wíwà tá wà láyé. Àwọn Ẹlẹ́dùmarè bó ṣe wọ́n lọ́wọ́ ọba ní. Ẹni dá lórí opó tó dàgbà tó darúgbó. Ọba kọ́ ni wọ́n. Àṣẹ Ẹlẹ́dùmarè, àṣẹ Ọlọ́run ọba ní. Akọsílẹ̀ lọ́rọ̀ oníkálukú. Iṣẹ́ là ń gbà ládùúà. Ìbátan máa lò ní ilé ayé. Ìjà làáfíà. Ìjẹ́ ní ti dáadáa o. Ìjẹ́ ní ti pa ìfẹ́ Elédùmarè nìkan láyé wa. Ẹni kú lọ́mọdé. Bó ṣe ń bẹ̀rẹ̀ mẹ́rẹ̀ mẹ́rẹ̀ gbàgbé sílé ayé. Aráyé ò ní gbàgbé. Àwọn tó ti ṣe sílẹ̀, òun làwọn ń gbé bá ọmọ kọ́lá ọ̀gá ìjọba lórí gbogbo. Ẹni wá dọjọ́ ogbó, aṣọ ló ń wọ́n bá ní. Ó dàgbà ó darúgbó. Ojoojúmọ́ lọ́lọ́run pọ́n mi lé. Èmi ò ní ṣàìmọ̀ oore Ọlọ́run. Ẹ̀yin mọ́lẹ́ wọ̀nyí, mo ti ń gbà yín ṣe tí especially ẹ̀yin mẹ́ta wọ̀nyí. Ẹ ti mú mi gan o, ẹ ti mú mi gan. Tiwádé báyìí. Látẹ̀mí, ẹ̀ kọ́ nílé, ẹ̀yin ọmọ Mùsùlùmí. Ẹ lọ fara ṣiṣẹ́ lẹ́lẹ́nu máa lè kẹ́mi ṣiṣẹ́ wọ́lọ́pọ̀ máa ẹ wá dárí fún mi. Torí àwẹ̀ ẹ̀ wọlé. Ó ní wọ́n mú lérí ṣe o, ìlérí kíni o? Wàsíù, ìlérí kíni kí n mú ṣe o? Mo ti sanwó iṣẹ́, mi ò jẹ́ lówó.
Látẹ̀mí ọ̀pẹ ní kó jẹ́. Kẹ́mi tí ẹ dúpẹ́ wípé àwọn ní ìtúnṣojú ẹ̀mí wọn mọ́kànlá ọ̀ka àrùnbá ọ̀pẹ fọlọ́hún ni. Ẹ jẹ́ ká ṣàṣà ládùn fún ṣe ńlá o. Ká ṣàmà ṣàṣà ládùn fún ṣe ńlá. Bẹ́rù bá mọ ọ̀nà dandan ni kó mọ pẹ́dú. Èmi dúpẹ́ tẹ̀mí ọmọbọ́lá ọ̀. Gbogbo ọmọ Mùsùlùmí, a kú àmójúbà bá a bá ti ṣe tán bílẹ̀ ní ọmọbọ́lá ọ̀ ká múra sí i. A máa ṣàṣà ládùn fún ṣe ńlá o. A máa ṣàṣà ládùn fún ṣe ńlá. Ọlọ́wọ́n bá ní o, kò béèrè nǹkan méjì lọ́wọ́ wa arábá ń bí. Ká sì wọn Ọlọ́run sátì. Ká nígbàgbọ́ nínú Ọlọ́run ọba o. Ká ṣe mímọ́ láàrin ara wa o. Bó bá wá pọ́sibù, ẹni o bá ṣoore fún, ìwọ fi ṣojú kòkòrò síwájú Elédùmarè ní bá a bá ṣoore. One good turn deserves another. Bó o tiẹ̀ ṣèyàn lóore, yóò bá forí sọ padà má fi bínú. Ó ṣọwẹ́ táwa yìí, ká bẹ láwọn ọba fún Nàìjíríà àti gbogbo àgbáyé. Àtẹnitá àmọ́ àtẹnitá àbọ̀. Ọlọ́wọ́n bá ṣíjú àánú wo gbogbo wa o. Ìkẹ́ àánú Elédùmarè kó má ṣe mọ́ gbogbo wa. Òun ni ká tọrọ o. Òun ni ká mọ́ láwọn ọmọ rọ̀ lẹ́jọ́. Má gbàdúrà kí tọ́lá ẹni kejì bàjẹ́. Tọrọ dandan fún nílé ọ̀tún. Bèrè dandan fún nílé òsì. Bèrè ń tó da fún ìyá tí a tọ́mọ́ o. Bèrè fún mẹlòmí. Ọmọ ọ̀dọ̀ tó nílé. Ṣàánú fún ọmọbọ́lá òun jẹ́ kó rojú rere ọlọ́wọ́ bá lára ẹ. Àsìkò táwọn yìí, kò sẹ́ni tí ò lẹ́ṣẹ̀. Èyí tó pọ̀ jù tó ṣu yìí. Ìsìnkì fárùn. Ibẹ̀ láwọn ọmọ ẹlọ́pọ̀ jù. Ká tún bá gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá ṣe mọ́gbọ́n náà ọ̀pọ̀lọpọ̀ foríjì gbogbo wa. Kò sẹ́ni tí yóò dẹ́ṣẹ̀ àti tèmi. Má fẹjú mẹ́ṣẹ̀ tèmi. Kọjú mọ́ tẹ tiẹ̀. Má rọjú mọ́ tẹ ní kejì yẹ. Ìwé ara ẹni ó kà. Ọlọ́run ní kẹ́ ẹ bá rojọ́. Má ṣe bọ́ mọ́ èèyàn wíjọ́. Ọlọ́run ò ní ẹ̀ṣẹ̀ méjì ju pé ká sìn wọ́n láyé bí olówó òun á fún wa ní yanturu o. Ó lọ́lá òun á pín sẹ́kù léèlé wa o. Ó lárúsìkì tó gbà yìí òun á pín fún gbogbo wa tẹbí tará. Ṣùgbọ́n ká rántí Elédùmarè Ọlọ́run ọba wa níbí. Wàyà lábì àǹsọ̀rọ̀ mi. Wàyà lábì àǹsọ̀rọ̀ mi. Wàyà rábì. Ọlọ́run ọba o. Gbogbo Mùsùlùmí ayé àsìkò ti tó wọ́n rẹwọ́ ẹ̀bẹ̀ síwájú ìwọ Ọlọ́run ọba. Èyí tá a bá wí látẹ̀mí àtẹ̀yí tá a ti wí lọ́jọ́ ní abẹ́ Ọlọ́run ọba ìwọ ló ṣe ládéhùn. Oní bá a bá ti ṣe ń bẹ̀ ẹ́ o, a máa lójú rere, wọ́n máa yọ́nú sí wa. Ọlọ́run ọba ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ tí mo mọ̀ ọ́ mọ̀ dá o. Àtẹ̀yí tí mọ̀ ọ́ mọ̀ dá, àtẹ̀yí tó ń dá sí mi lọ́rùn. Èyí tó ń dá lórúkọ mi, mo bẹ̀ ẹ́ Ọlọ́run ọba mo túbá. Foríjì mi Ọlọ́run ọba. Kó o wá ṣọ́ mi nínú ẹ̀. Kí n má padà sórí ẹ̀ṣẹ̀ ọba nígbà oṣù ẹ̀ṣẹ̀ kí n dúró dédé. Ọlọ́run ọba wọlé àánú oṣù tá a fẹ́ mú yìí. Wọ́n láwọn tó ń bẹ lọ́wọ́ ọba tó fi gbà kọ̀ọ̀kan dákẹ́. Àwọn ọdún yìí, Fi bèrè ohun tó ga sínú ẹbí wa. Ká fi tọrọ ohun tó ga sórí àwọn ọmọ wa. Gbogbo ènìyàn tó bá mọ̀ kó ń bá ṣẹ̀. Inú mímọ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Kẹ́ni tó ṣe kó wọlé yìí ẹ̀ o. Bàbá rẹ̀ ni mo bá ṣe ẹ̀rọ ọba ní mo ṣe òfin fi èdè lọ. Ìwọ tó bá ṣe ní ìyá ara bí ó lọ́kì rọ́bà. Wọ́n ti gbẹ̀mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹ̀rọ ọba ní mo ṣe o. Wọ́n wá yá kìí ẹ̀kọ́ ọ̀rọ̀ ọba òkú oṣù káwọn sí. Ìwọ tó o bá tún ṣe tí o bá ti la tẹ̀mí ọmọ ní kejì lọ o, torí mi ò lágbára yẹn o láti ṣàforíjì, Ọlọ́run ló lè ní. Ṣùgbọ́n gbogbo àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tá a bá ṣẹra wọn kọ́ la òun kò foríjì gbogbo wa. Ẹni tẹ́mi náà bá ṣẹ̀, ẹ̀yà fi mi fọlọ́wọ́ bá ẹ fi mi yà mọ́ ọmọ oníṣẹ́ ńlá. Ká máa bèrè àmì ọ̀lọ́. Wàyà rábì àǹsùrùní. Wàyà rábì àǹsùrùní. Wàtàsíra àṣìṣà bìjáyì Rasulullah. Wàmúsà kàṣàìsà. Wàyà rábì àǹsùrùní. Wàyà rábì àǹsùrùní. Wànàzìrà Aziza Bikai Rasulullah wa Musa Kasaisa wa Ayuba wa Yaya wa Munkailu wa Jibrilu wa Nabi Ayuba wa Limuliku Sulaimana wa Musa wa Isa wa Nabi Muhammadu wa Nabi Muhammada wa Nabi Muhammadu wa Nabi Tawridi. Olúwa, òṣà tí mo pa ọ́ lẹ́nìkan. Olúwa o, òkúkú ti mọ̀ pé lẹ́nìkan kan. Wàsíù ló fi gbé fújì ló gbélé mi lọ. Má ṣe jẹ́ kéré náà ó dàrú mọ́ mi lọ́wọ́. Àmì ọ̀gá wa. Olúwa, òṣà tí mo pé lẹ́nìkan. Olúwa, òkúkú ti mọ̀ pé lẹ́nìkan ló ṣe pé fújì ògbélé mi lọ. Má ṣe jẹ́ kéré náà ó dàrú mọ́ mi lọ. Àmì ọ̀gá wa. Ẹ̀yin èèyàn mi ẹgbẹ́ dára
Oníṣẹ́ ńlá, Rasulullahi oníṣẹ́ ńlá.
Mo lẹ́yìn èèyàn mi. Ẹ máa jẹ́ dára fún
Oníṣẹ́ ńlá, Rasulullahi oníṣẹ́ ńlá.
Kí gbogbo wa káàjọ bá mú ọmọ wọlé ọ̀la.
Oníṣẹ́ ńlá Rasulullahi oníṣẹ́ ńlá.
Rọ̀bàná ahlan wa sahlan. Rọ̀bàná rọ̀bàlì aláìkì. Rọ̀bàná rọ̀bàlì ṣàrísàmánì. Nàìjíríà ṣàrísàmánì. Wàtínà bíkà sàlámàtà. Wàtínà bíkà sàdàtà. Wàrídà mọ̀nà ìyàmánì. Wàrídà mọ̀nà ìyàmánì. Gbogbo ẹlẹ́sìn Mùsùlùmí, gbogbo ìjọ Mùsùlùmí pátápátá, gbogbo ẹ̀yin àfáà níwájú Ọlọ́run ọba, ẹ̀yin ìmáàmù ìmáàmù níwájú Ọlọ́run ọba. Oṣù tá a bẹ̀rẹ̀ yìí, àwùjọ parí ẹ̀yìn lọ́lọ́run ọba ọlọ́run ó là wà lọ́ba bí. Ó yá o, àlàáfíà mo tọrọ,
Àlàáfíà mo tọrọ.
àlùbáríkà mo tọrọ.
Àlùbáríkà mo tọrọ.
Ṣẹ̀lílẹ̀ àkàlẹ̀ gbogbo àwọn tó bá ń bá yín lọ sílùú Mọ́kà nínú ojú ọ̀hún. Bẹ́ẹ̀ bá ti ń lọ rẹ̀ máa bọ̀ láyọ̀ láyọ̀ àmínú. Gbogbo ẹgbẹ́ ẹ̀dágbére tẹ́ ẹ bá lọ sí múra nínú oṣù táwa yìí. Òní kan gbogbogbò gbogbo àìní àmì. Àlùbáríkà mo tọrọ.
Àlùbáríkà mo tọrọ.
Ẹ̀mí gígùn mo tọrọ.
Ẹ̀mí gígùn mo tọrọ.
Gbogbo máìfò hálà. Máìfò ìjọ tèmi ọmọ bọ́lá hàn mi. Kájọ bá mú ọmọ wọlé alá. Gbogbo ìjọ Mùsùlùmí ní Nàìjíríà pátápátá. Gbogbo ìjọ Mùsùlùmí níbikíbi yóò kẹlẹ̀ wà nílùú òyìnbó nílẹ̀ nílẹ̀ òkú àtẹ̀yìn odi. Kí gbogbo wa pátápátá kájọ pákù kápákù ọmọdé wọlé ọ̀la. Àrí ìwọ àtìyàwó ẹ̀ àtọmọ àdìrí ìwọ àkọ́kọ́ àtọmọ gbogbo yín pátápátá gbogbo aládùúgbà kájọ pákù ọmọdé wọlé ọ̀la. Àlùbáríkà àmọ́tọ́rọ́.
Àlùbáríkà mo tọrọ.
Ájì oyin lọ́mọdà mọ́lẹ̀ o, ọkọ̀ àdùnní ọ̀rẹ́ ẹ̀mí àdùnní ní kúrìá. Bẹ́ẹ̀ bá ń kúrò lọ sí mọ́kà lásìkò yìí, bẹ́ẹ̀ bá ti ṣe ń lọrẹ, ẹ̀ máa bọ̀ ọ́rẹ́, wọ́n á ṣiṣẹ́ ọmọ láṣẹ pé àdúrà bàbá àmínú, àlùbáríkà àmọ́tọ́rọ́.
Àlùbáríkà mo tọrọ.
Ẹ̀mí gígùn mọ́tọ́rọ́.
Ẹ̀mí gígùn.
Ẹgbẹ́ ìlú ọ̀dọ́dún náà gbogbo ìjọlọ́hún sátìkù lọ́wọ́ wa lọ́wọ́. Àmì àlùbáríkà àmọ́tọ́rọ́.
Àlùbáríkà mo tọrọ.
Gbogbo ojú tó wò ní etí tó gbọ́ mi ní kalẹ̀ gbogbo àmọ́tọ́rọ́ fún. Àlùbáríkà àmọ́tọ́rọ́.
Àlùbáríkà mo tọrọ.
Àjàní sáà yìí ọmọbọ́lájí nílẹ̀ ní ìlókò lẹ́yìn omi àdúrà ẹ̀yà bàbá àmìnà. Olúwa bẹ́ẹ̀ ni ìjọ tirẹ̀. Àdìgbò mú sí ìlú mi àdúrà ẹ̀yà bàbá gbogbo yìí pátápátá. Àdébáyọ̀ ọmọ ọlọ́dọọdún ó fọjọ́ síwájú ọlọ́run ọba kò ní jẹ́jẹ́ òkú. Kò ní jẹ́ kí àrùn ọlọ́run ọba. Ìdùnnú ni ó gbẹ̀yìn ẹ̀, èrè ni ó gbẹ̀yìn ẹ̀ mọ́ bẹ̀rẹ̀ ọlọ́run. Kọ́lọ̀ ń ṣe ní ọba gbogbo wa àlùbáríkà àmọ́tọ́rọ́.
Àlùbáríkà mo tọrọ.
Ṣé ó mọ̀ ọba àmúdá Yusufu mo tọrọ fún ẹ? Ọmọ Adédèjì mo tọrọ fún ẹ. Ọmọ Adéjọ́ mo tọrọ fún ẹ. Ọmọ Ṣéwù mo tọrọ fún ẹ. Wúlò ọmọ Rashidi mo tọrọ fún gbogbo yín pátápátá. Àwọn ìjà wa kúlẹ̀ lọ́la ọmọ bá àlàsìkò yìí àmìnà. Ẹ̀mí gígùn mo tọrọ.
Ẹ̀mí gígùn mo tọrọ.
Àdìsí ìjọba bá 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 àlùkù mi yóò ní fi ẹṣẹ́ wá àti ọ̀kọ́ kíkẹ́kíkẹ́. Àdúrà yẹn máa bọ̀. Bóyá àlùbáríkà mo tọrọ.
Àlùbáríkà mo tọrọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.